Ẹ̀yin bá ń sinmi, mo gbé lórí burúkú sílé, níjẹ́ ló máa ń fi òbò hàn àwọn èèyàn online. Ó ń fòbò hàn àwọn èèyàn online.
Mo lọ polówó ọjà mi ni now. Olórí burúkú ni mò ń ṣe olóṣó TikTok. Ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa, ṣé mo máa ń ṣe live? Tí bá wá ṣe live nínú kí báwọn èèyàn advertise. You don't understand. Báwo mo ṣe máa wà nílé ẹ, o jẹ́ kí n free, o jẹ́ kí n lo page mi, o jẹ́ kí n advertise. Wèrè ara ẹ, ó máa sọ fún mi pé ẹ ìyàwó lé ni mí. Òun pè mí níyàwó lé, ṣó ti gbé ring lé mi lọ́wọ́ ni Portable? Ṣó ti mọ àwọn ẹbí mi ní ṣe bó kàn fẹ́ mi pamọ́ ni?
Ẹ mo bá mo ká. Ó ní jẹ́kọ̀ọ́ ẹni tó máa ń fòbò hàn online ní ẹ̀ṣẹ̀ fẹ́ máa fi gbowó lọ́wọ́ ènìyàn. Ló bá sáré wá sọ fún mi, ìyẹn kò dá mi wípé ẹ bàbá yẹn òun ti ń fẹ́ tẹ́lẹ̀ ni, ó nóbò òun lọ́wọ́. Bá níyàn, ìwọ ló ṣòfò, ìwọ ló bu ẹ ṣòfò. Ẹ wò nínú lẹ́tà gbé sí, ó ń send òbò fún yàn, ó ń ṣe video call, kò rọ́mọ bí. Tá a bá dó tó bá lóyún wáyé, oyún ń ṣẹ́ ni. Àti ẹ̀mọ̀ bẹ́ẹ̀.
Mo ṣe máa lóyún fún ẹ? Tí bá máa lóyún lẹ́ni, mo máa ní alágbàkó. Tí bá máa ní oyún, mo máa ní bọ́. Mi ò lè lóyún fún un, máa ṣe lóyún fún gbà torí mi ò burú. Ọmọ mi sì kéré náà.
Ẹ mo bá mo ká. Ó ní jẹ́kọ̀ọ́ ẹni tó máa ń fòbò hàn online ní ẹ̀ṣẹ̀ fẹ́ máa fi gbowó lọ́wọ́ ènìyàn. Ló bá sáré wá sọ fún mi, ìyẹn kò dá mi wípé ẹ bàbá yẹn òun ti ń fẹ́ tẹ́lẹ̀ ni, ó nóbò òun lọ́wọ́. Bá níyàn, ìwọ ló ṣòfò, ìwọ ló bu ẹ ṣòfò. Ẹ wò nínú lẹ́tà gbé sí, ó ń send òbò fún yàn, ó ń ṣe video call, kò rọ́mọ bí. Tá a bá dó tó bá lóyún wáyé, oyún ń ṣẹ́ ni. Àti ẹ̀mọ̀ bẹ́ẹ̀ ara nìkan. Olórí burúkú. Ó ní àmì your house àlóyà ó lóyè àgbà ni. Olórí burúkú. Àní lifestyle tó ń lò, ẹ wo AC, ẹ wo AC, full AC ní wèrè lò. Ẹ wo wèrè. Olórí burúkú, ẹlẹ́wọ̀ ṣé o studio nínú kí n fi bí ṣe studio àbí. Ṣe é rí òun rè, olórí burúkú kò ì bímọ. Ẹ olóṣó la fi pàdé. Níjọ́ tí mo pàdé ẹ̀, túsọ̀mù ni mo ṣe. Ìyẹn Queen Dami tó bímọ fún Aláàfin Ọ̀yọ́. Mo jó rẹ̀. Ẹlẹ́kejì tó tún wá, ó tún mú dọ́tà ẹ̀ wá. Mo jó dọ́tà ẹ̀. Ó wá ní kí n jọ pé kí n settle pẹ̀lú òun, pé kí n serious pẹ̀lú òun. Mo lébi níyàwó lé o. Máa balẹ̀ mi jẹ́ oní kí n jọ, mo wá serious pẹ̀lú olórí burúkú. Ẹ̀wẹ̀ wọlé tí mo gbà fún. Máa ń ṣàlọ́ gbé ilé pop kò sí nìbàdàn, kò sí lọ́yọ̀ọ́. Ẹ wo àbọ̀ olórí burúkú ni, olórí burúkú. Thank God. Ẹ wo omi kú pẹ̀lú ìyàwó mi, ó fẹ́ balẹ̀ mi jẹ́. Ó gbogbo àwọn ìyàwó mi tó bímọ fún mi lómi kú pẹ̀lú. Ọlọ́run ló ní kó má balẹ̀ mi jẹ́, olórí burúkú. Ó yẹ kó o dé, kó o jẹ́ ń dé, kí n wá báyìí, kí n lù ẹ́ lójú fọ́, kí n fọ́ ẹ lẹ́nu. Ìwọ táyé ẹ ti bàjẹ́. 2 years mo fẹ́ fún 2 years, oyún bíi mẹ́rin sí márùn-ún jábọ́ lára rẹ. Why tóyún fi ń jábọ́ lára rẹ? Dókódó. Ẹ wo olórí burúkú lọmọ náà. Ẹ wo ògolódé o, mi ò mọ̀ tẹ́lẹ̀. Ògolódé ló jẹ́ kó follow. Olórí burúkú, gbogbo àwọn olówó ayé, gbogbo àwọn alágbára ayé tó wà lórí DM ẹ̀ ni mo delete. Èmi mọ̀ fún lọ́wọ́. Olórí burúkú kò ní ṣíṣì. Ọlọ́run bá tiẹ̀ jẹ́ wèrè. Àgbà ṣọ́ọ̀bù, àtúnṣe ṣọ́ọ̀bù, akọ́jáde ṣọ́ọ̀bù, ó kó sá lọ. Ilé, gbogbo ẹrù ilé, ó kó sá lọ. Olórí burúkú. Wo odójú táwọn family ẹ, àwọn family ẹ, they are shame of you. Orí burúkú tó ṣe lọ́dọ̀ ọba jọ́sí, ó ti wá ṣe lọ́dọ̀ ọba èní o. Ìyẹn Queen Dami, orí burúkú. Olórí burúkú. Ẹ wo lé tí mo gbà fún Queen Dami. Olóṣó, ọlọ́ba ti yá ẹ jẹ́. O rọ́mọ bí 2 years, 2 years. Ẹ wo lé tó gbé 2 years, o rọ́mọ bí. Ayé ẹ ti bàjẹ́ o. Ẹ lọ́ bá ń gbà kébi wá lọ já ṣọ́ọ̀bù ẹ̀. Àwọn olórí burúkú ni. Ṣọ́ọ̀bù tí mo gbà fún, mo máa já lẹ́ni olóòní, mo máa já. Ó yá, máa já ṣọ́ọ̀bù yẹn dànù. Àwọn olórí burúkú ni ìyá ẹ̀. Àwọn ò máa gbọ́ ọkàn ó rí mẹ́rin lé tó gbé wèrè rọmọ bí àbókù fẹ́ pa ẹ́. Já ṣọ́ọ̀bù yẹn dànù. Àwọn tó di bímọ gan-an rí lé gbé. Já ṣọ́ọ̀bù dànù wèrè, já ṣọ́ọ̀bù wèrè. Àwọn tí wọ́n ti bímọ wọn rí lé gbé. Já ṣọ́ọ̀bù wèrè. Eléyìí burúkú. Ẹ̀yin tẹ́ ẹ bímọ fún mi, ẹ máa ṣọpẹ́ o. Mo tún èmi tẹ́ pẹ́ lómi bímọ fún mi. Wá, mi ò tiẹ̀ gbọ́. Ọlọ́run ó ṣé o. Ha! Èèyàn tó fògùn mú mi, mo gbọ́ pọ́nú fẹ́ fògùn mú mi ni.
Orógun oko ó ti padà sá lọ o. Queen Dami yẹn, olóyè burúkú tó bímọ fún ọba Aláàfin létà Aláàfin, olóyè burúkú, mo bá tọ́jú ọmọ. Ọlá Aláàfin ni mo wò mọ́ lára. Òbò mélòó ló wà ń di ẹ? Òbò mélòó mi ì tí ì dò? Olóyè burúkú, ẹ wo bẹ́ẹ̀dì wèrè, ẹ bá lọ wo bẹ́ẹ̀dì tí mi ní gba èsì, ó gba gbogbo ẹ̀. Olóyè burúkú. Ìgbà nínú nọ́mbà ìgbà tí mo fẹ́ máa date ẹ̀, mo gbá fóònù ẹ̀, gbogbo àwọn tó máa wá kí Aláàfin palace lóńdó. Kò sóhun nìkan wà táwọn ìyàwó ilé ẹ̀, àwọn ìyàlé ẹ̀, gbogbo wọn. Ẹ wò, gbogbo àwọn tó máa wá ń sọrin, àwọn olórin palace, àwọn tó wá visit ọba lọ ti jó wọn, ogun wọn la rí inú kọ́tà tí wọn, àwọn ọlọ́pọ̀ bá ṣe. Ẹ wò ó, lè pa mí bó o ṣe pọ̀ ọba yẹn o, ó lè pa mí bó ṣe pa láàfin Ọ̀yọ́. Ẹgbẹ́ náà bá jọba lọ o, bó bá sọ ibùkún lọ́dọ̀ ọba jọ́sí, ò lè ṣe lọ́dọ̀ ọba ẹni o, ọba èní lèmi o. Ẹ wo létà àgbà fún wèrè ló bá ní kí lọ bèèrè lọ́wọ́ Aláàfin Ọ̀yọ́ wípé ikú tó pa Aláàfin Ọ̀yọ́ pé wọ́n fẹ́ obìnrin lé òun ni wọ́n ṣe pàdé ikú. Èmi ò lè kú o, bá tiẹ̀ lọ wèrè báyọ̀ bá ọdílé kò lọ lè fẹ́ lọ báyàwó mi sílẹ̀kùn bá fẹ́ lọ báyàwó mi. Ọlọ́run ní níyàwó nọ́mọ̀nọ́mọ̀, Ọlọ́run ní bọ̀ orí ló mọ̀. Ọlọ́run ṣé o. Egun eléegun mami ṣe rí bẹ́ẹ̀ bá gbé ẹja, ìyẹn jẹ lẹ́ja, ìyẹn ẹja lẹ́ja táyì tí mo gbé tó pé egun ni mo kàn, mi ò kẹ́ran, ṣé kò yẹ kó bímọ? Ó lóyún nu lẹ́yìn o, kò fi bímọ. Oyún anóhùn ṣe menstruation, kí ló dé? Ṣe mo ní olóyún last month, ó tún ṣe menstruation this month. Ah, ayé bàjẹ́ o, ó dàbọ̀. Ó ní kí lọ bèrè lọ́wọ́ ọba jọ́sí ìgbé ọ̀nfẹ́yàwó léwu. Ẹ̀yin bá ń sìn mi, mo gbalé fún ó ní serious, ó ní kí n dàrún mọ́yàwó tọ́. Olórí burúkú, 2 years for house, kò rọ́mọ bí. Àgbà ṣọ́ọ̀bù fún. Ẹ wò, ẹ wo ṣọ́ọ̀bù wèrè, ẹ wo ṣọ́ọ̀bù ológun sán. Ó ṣẹ̀ṣẹ̀ ó ti kọ́ ògbó ọjà sá lọ o. Eléyìí burúkú, èmi pa àjẹbí ló pa wèrè. Ẹ wo, ẹ wo wèrè o, àjẹbí ló pa wèrè. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ̀yin ẹ wo ṣọ́ọ̀bù wèrè. Ọlọ́run ò ṣe o, Ọlọ́run ò ní já gbé egun eléegun, ìyẹ́jẹ́ ẹlẹ́ja tí ò jẹ́ rẹ́ran jẹ bá tiẹ̀ lọ o. Gbogbo àwọn tí mo kó mọ́ra tí wọn ò jẹ́ káyé mi ní tilẹ̀ síwájú, Olúwa jẹ́ kó bá tiwọn lọ, kó má lọ yọ bátìrì mi lọ. Olúwa ṣé o. Ogun ayé, ogun ológun, ọba late ọba Aláàfin Ọ̀yọ́ ló bímọ fún mò ń bá.
Wọ́lá pé mo wá, kò ń ṣe pé mo wálé ẹ, pé mo wá balẹ̀ ẹ jẹ́. Jẹ́jẹ́ mi ni mo dúró mi. Normal normal, ó yẹ kí n ti fi bọ̀bá yìí sílẹ̀. Ọjọ́ kan bọ̀bá yìí dẹ̀ mú mi, ó ná mi, ó ná mi, mo dákú débi pé a ní láti máa parọ́ fún mọ́mì mi pé nǹkan ló ṣe mí, pé normal normal, pé òyì kọ́ mi ni. Mo ṣe máa lóyún fún ẹ? Tí bá máa lóyún lẹ́ni, mo máa ní alágbàkó. Tí bá máa ní oyún, mo máa ní bọ́. Mi ò lè lóyún fún un, máa ṣe lóyún fún gbà torí mi ò burú. Ọmọ mi sì kéré náà. Alágbàkó ó lẹ́mi, èmi mo pa ọba ti kú pé RIP kọ́ ló má jẹ́ kí n kú. Ta ló máa gbọ́rùn kan bẹ́ẹ̀ yẹn? Alágbàkó ojoojúmọ́ aláyébàjẹ́, ojoojúmọ́ ló máa ń nà mí o. Any small thing báyìí á nà mí. Mo dẹ̀ wò pé live video, ẹ jọ̀wọ́ ọ̀sẹ̀ mo lọ polówó ọjà mi ní nà ó. Olórí burúkú ní mò ń ṣe olóṣó TikTok. Ẹ̀yin tẹ́ bá mọ̀ mí dáadáa, ṣé mo máa ń ṣe live? Tí bá wá ṣe live nínú kí báwọn èèyàn advertise, you don't understand. Báwo mo ṣe máa wà nílé ẹ, ò jẹ́ kí n free, ò jẹ́ kí n lo page mi, ò jẹ́ kí n advertise. Wèrè ara ẹ, ó máa sọ fún mi pé ẹ ìyàwó ilé ni mí. Òun pè mí níyàwó ilé. Ṣó ti gbé ring lé mi lọ́wọ́ ni Portable? Ṣó ti mọ àwọn ẹbí mi ní? Ṣe bó kàn fẹ́ mi pamọ́ ni? Mi ò ní freedom. Ọ̀kadà ni mo máa ń gùn kiri. Ó máa nà mí, gbogbo ojú mi máa pọ́n, gbogbo àpá ó wà lára mi nà. Ayé ẹ̀ máa bàjẹ́. So kémi tún wá jókòó kí n tún máa ṣe housewife. Olórí burúkú. Àwọn wèrè tó bímọ fún ẹ, àwọn yẹn ojú wọn ò tí ì là ní. Ọjọ́ tójú wọn bá là, ọjọ́ yẹn ni gbogbo wọn máa fi ẹ́ lẹ̀. Kò ní dáa fún ẹ, Portable wọlá.
Tó bá wà lórí live, máa ṣe sọ fún nìyẹn.
Alájà Badmus, ẹ jẹ́ screen record, ẹ máa sọ̀rọ̀ yín lọ o, ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Mo ti ṣe é, sister mi, mo ti screen record ẹ mà, mo ti ṣe mà.
Ok, ó yá.
Ọjọ́ tó fẹ́ wọnú palace, ó ní ká fò ní nọ́mbà daddy. Àwọn òfin ní nọ́mbà, ó lọ gba nọ́mbà daddy lọ́wọ́ ẹnìkan, èèyàn mi kan lówó dé. Ẹnìyẹn ń ṣe nails, ẹnìyẹn ló mú wọ palace lọ. Ìgbà tó wọnú palace, ó ní kí daddy change life òun. Nǹkan tí Portable sọ yí pé hook up ló ń ṣe, Portable ò parọ́.
Tẹ́ ẹ understand? Ó ní kí daddy change life òun, pé òun fẹ́ ṣe nǹkan tóun ṣe yẹn mọ́. Ó wá school lọ́yọ̀ọ́ níjọ́ tó irun tó ṣe gan ní ṣọ́ọ̀pù lọ́dọ̀ mi, kò rówó orun sára àwọn boyfriend rẹ̀. Ó dúró tẹ́nìyẹn fi wá sanwó orun fún kó tó gbé kó tó kúrò lọ́dọ̀ mi.
Subhanallah.
Kò rí owó orun san, ó ṣe irun tán, kò rówó orun san. Ó dúró tí ọ̀n tí ó ṣe irun tán, kò rówó orun san. Ó dúró tí ọ̀n tí ẹnìyẹn tó dé, tó ẹnìyẹn tó wá sanwó irun tó ṣe ló tó kúrò. Ìgbà tó wọnú palace, ó tún palace tá a gbọ́dọ̀ wí kan yòókù. Ṣe ẹ understand? Àwọn tó ń fẹ́ kó tó di pé ó wọ ọ̀dọ̀ bàbá, ó ní láti pé kí wọ́n gbé àwọn ẹnìyẹn torí wọ́n ń tẹ́tí òun. Tó dẹ̀ tù láwà nínú àwọn tán gbé, àwọn tán gbé wọn tó bí five tí wọ́n gbé láwọn ọ̀rẹ́ tó ní wọ́n ń threaten life òun pé torí pé wọ́n fẹ́ wọn mọ́. Kí wọ́n tó release àwọn bàbá yẹn, wọ́n lò bí a month ní Agodi. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Alájà Badmus, ẹni sùúrù. Princess Ìyábọ̀dé Rónkẹ́, ẹni this is unfair and you are a mother.
Mò ń gbọ́ yín.
Kí ló dé tí àwa obìnrin máa ń jẹ́ ọ̀tá ara wa ná?
Ọ, kò ẹ mọ̀ dé eléyìí ọ̀gbà òkè ni kò gbádùn. Tó bá gbádùn, kò ní sọ nǹkan tó sọ yìí.
Sister mi, ẹ má dá yẹn lóhùn, ẹ má dá yẹn lóhùn, sister mi.
Ìgbà tí ó kúrò
Dá yẹn lóhùn, ẹ má dá yẹn lóhùn, sister mi.
Ìgbà tí ó kúrò nínú ààfin, ṣé ẹ mọ̀ nǹkan tó fojú daddy rí kó tó di pé bàbá kú? Ṣé ẹ mọ̀ pé ó lọ tó wá sí ọ̀nà tí ń tọrọ owó títorí ó ní
Ó lọ sọ́dọ̀ Gistlover, òun ló kọ́kọ́ lọ sọ́dọ̀ Gistlover.
Bẹ́ẹ̀ ni, tó ń tọrọ owó yìí pé bàbá wọn fìyà jẹun láàfin, tí ò dẹ̀ rí bẹ́ẹ̀. Bàbá yìí tọ́jú ẹ̀, wọ́n tù sí ẹ̀ pé kó lè bá a. Tẹ bá rí dámì kó tó di pé ó wọnú ààfin, ìgbà tó wọnú ààfin, tẹ ẹ̀ lè mọ̀ pé òun ni.
Allah.
Ó wá wọnú bàbá yẹn, tí bàbá yẹn bá ti gbé wọn léyìn bẹ́ẹ̀ yín, tí bàbá yẹn bá gbé wọn báyìí náà máa fi gé bàbá yẹn jẹ. Orí bàbá yẹn ló ń jà wàláì, tó ń sọ pé àdàbí àdàbí ló ń ja dámì sẹ́rù Portable. Ẹ wo bí Portable ṣe ń yẹ̀yẹ́, ẹ wo bó ṣe ń yẹ̀yẹ́, kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ó ní mansion ló ń gbé, àwọn kò sírú rẹ̀ lọ́yọ̀ọ́. Ilé POP ló ń gbé, kò sírú rẹ̀ lọ́yọ̀ọ́.
Ẹ bóyá ń yẹ̀yẹ́ ọba.